Akéwì yìí tún ti di ọmọ tí ń fi dúdú ń pè èdè ẹ̀sà. Mọ̀mísọ́lá Hòtẹ́ẹ̀lì ló ní kéde òun fún tilé tó oko. Ilé ìtura Mọ̀mísọ́lá Hòtẹ́ẹ̀lì aláràbarà alára mẹ́rìírí. Àwòsífìlà nílé ìtura ń jẹ́ ni mò ń polongo fún gbogbo yín o. Mọ̀mísọ́lá Hòtẹ́ẹ̀lì ó kalẹ̀ sílùú Ṣàngó nípínlẹ̀ Ògùn o. Fún gbogbo ẹ̀yin ènìyàn ńlá, arìnrìn-àjò àtònífàájì ọ̀tọ̀kùlú tó gbafẹ́ pẹ̀lú àyíká wọn tó mọ́ tónítóní o. Yàrá wọn dùn ún wò, bẹ́ẹ̀ sì ni àwọn òṣìṣẹ́ wọn jáfáfá, wọn ò fi iṣẹ́ falẹ̀ nígbà kankan. Tí ẹ bá ti ń wọlé ni wọ́n mọ̀ ṣàyẹ́sí yín pẹ̀lú iyì tó pọ̀. Ààyè gbọ́kọ̀sí àti ààbò tó yanrantí wà nínú òtẹ́ẹ̀lì Mọ̀mísọ́lá. Ẹ̀rọ amúlétutù tí àwọn olóyìnbó ń pè ní AC pẹ̀lú amóhùnmáwòrán ìgbàlódé ní gbogbo yàrá kọ̀ọ̀kan pẹ̀lú ẹ̀rọ amómitutù, omi ìwẹ̀ tó lọ́wọ́rọ́ àti tútù. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ń ló wà nínú òtẹ́ẹ̀lì Mọ̀mísọ́lá. Ẹ̀yin ará mi lọ́kùnrin àti lóbìnrin, èmi lẹ̀ ń dúró mú. Ẹ yára máa bọ̀ ní Mọ̀mísọ́lá Hotel Nigeria Limited. Àtọkọ àtìyàwó tẹ́ ẹ fẹ́ ṣe honeymoon, ẹ máa bọ̀, ẹ wá fi ìgbádùn ṣayọ̀ o. Mọ̀mísọ́lá Hòtẹ́ẹ̀lì kalẹ̀ sí nọ́mbà 3 Laniyan Close, off Church Street, ní àdójúkọ iléeṣẹ́ Honda, kìlómítà 6, Ọ̀tà Ìdí Ìrókò Expressway, Ọ̀tà, Ogun State. P.O. Box wọn ní 124, Àgbàdo Post Office, Ogun State. Ẹ sì lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +234 813 153 4590 tàbí +234 814 774 7673 tàbí +234 809 843 4088. Ẹ sì tún lè pè +234 905 507 7826. Bẹ́ẹ̀ lẹ sì tún lè kàn sí wọn lórí ẹ̀rọ ayélujára www.momisolahotels.com. Wọ́n wà lórí Facebook, Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lábẹ́ aláṣẹ àtolùdarí Mr Moses Olúwatósìn. Àwọn lolùdásílẹ̀ ilé ìtura Mọ̀mísọ́lá Hotels Nigeria Limited pẹ̀lú ìyàwó wọn, able assistant Mrs Comfort Olúwatósìn. Mr Akíngbadé Akíntáyọ̀ ní hotel coordinator, ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ Tẹ́nigbọ́lá, tí Mr Famos Fakurosi jẹ́ project adviser. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ní gbogbo wọn. Ẹ̀yin ọmọ ẹ̀rú ọwọ́ ọmọ Ọbọ̀kún rẹ́mi. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lọ́mọ ẹ̀rú ọwá tí múná roko. Mọ̀mísọ́lá Hòtẹ́ẹ̀lì lódòrò lógbòde o ni mò ń polongo fún gbogbo yín. Àtọkùnrin àtobìnrin, ẹ máa bọ̀ wá sí Mọ̀mísọ́lá Hòtẹ́ẹ̀lì o, kẹ́ ẹ wá fi gbádùn ṣayọ̀ nílùú Ṣàngó nípínlẹ̀ Ògùn. Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ni wọ́n fún yín nínú òtẹ́ẹ̀lì Mọ̀mísọ́lá. Ìfọ̀kànbalẹ̀ àti gbádùn ń bẹ nínú òtẹ́ẹ̀lì Mọ̀mísọ́lá. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ló fi kọ́lé rẹ̀ sọ́tọ̀ o. Nínú gbogbo igi láyé kò sáfiwé ìrókò. Èmi Omidan Ayọ̀ káàlì wo wí bẹ́ẹ̀ ń ọ̀yọ́ wí rárá.
Mọ̀mí Sọlá Dòrò Ògbòde. Èrò ya, èrò ya wá wo èrò ya. Ilé ìtura Mọ̀mí Sọlá Dòrò Ògbòde. Èrò ya, èrò ya wá wo èrò ya. Fẹ̀yìn onífàájì ènìyàn tó gbafẹ́. Èrò ya, èrò ya wá wo èrò ya. Ó ń bẹ ní Ṣàngó Ọ̀tà. Èrò ya, èrò ya wá wo èrò ya. Ìdíròkò Expressway lẹ́ máa gbà wọlé o. Èrò ya, èrò ya wá wo èrò ya. Jẹ́ ká jọ lọ fi gbádùn sáyọ̀.